Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọmọ òbí sọ yọ. Bàbá mi ń jẹ́ bí owó méjì méjì rẹ̀. Ọmọ tó bí báwo ní ẹ̀gbọ́n ilé. Ayé wa wá wọ̀ lẹ́rí o. Ìwọ lọ́wọ́ fún mi ní ìbáṣọ ìbọn. Màá ṣe bọ́lá bá ṣe rán ẹ̀yà mi. Ṣebí irú wọn lọ́hùn ni ò sí láyé bí. Alani Alabi Musiba òun kọ́ máa. Ìbọ́lá ní kí Àlàbí ní ìwàsùnmọ́ o. Ìbọ́lá Alani náà ló ní dání fún olóyè o. Àwọn táwọn wù ẹ́. Àwọn táwọn kọ́ kò sì wá. Jíbọ́lá sọ àwọn tó súnmọ́ wá. Wọ́n ní ká máa wọ́n rí náà. Wọ́n lè ní táyé bá bí ẹ̀dá ṣe wá. Èmi kúrò ní. Àlàbí Àlàbí mi wá fún ọ. Àlàbí mi wá fún ọ. Bí bàbá rẹ̀ kádùn ní bẹ̀rẹ̀. Àlàbí mi mú sí ìbáwò tó ń jẹ́ ká máa. Ó ní Àlàbí jíbọ́lá bẹ̀ tún máa wà sí jíbọ́lá o. Àlàní àmì èyí sálẹ̀ bí wa. Ẹmú ní òun ẹmú lẹ́wà lọ́wọ́ kó máa jú wá ṣe. Ẹmú fún jíbọ́lá Àlàbí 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 bá súnmọ́ o. Ẹ̀yin náà tẹ̀lé gbẹ́sẹ̀ tó ṣe yọrí àlàbí ẹ̀mí. Màjá yóò rí ẹ̀fọ́ ìmọ̀ ìfọ́. Màjá yóò rí ẹ̀fọ́ ìmọ̀ ìfọ́. Màjá yóò rí ẹ̀fọ́. Màjá yóò rí ẹ̀fọ́ ìmọ̀ ìfọ́. Ìrẹ́dẹ́ ìrẹ́dẹ́ o. Ìrẹ́dẹ́ ìrẹ́dẹ́ o. Àlàbí ìwọ́ fún ọ. Ìrẹ́dẹ́ ìrẹ́dẹ́ o. Ẹ̀bẹ̀ náà yọ̀ kú lánàá tẹ̀mí jẹ́ òkè o. Aláwòrán àgbẹ̀ àdúrà. Alábí àdébí bàbá alágàgà tó rí ọmọ láwọ̀ àgbà. Torí mo ń gbádùn ẹ̀ o. Torí mo ṣe gbádùn sìgá tó Alábí. Mo ń gbádùn ẹ̀ o. Torí mo ṣe gbádùn sìgá tó Alábí. Níbo la máa fún ọ? Ọmọ ìyàwó àná. Ìyàwó àná mi. Ọmọ ìyàwó àná mi. Ìṣọ̀lá. Ọmọ òbí bí ẹ̀.
Gẹ́gẹ́ bí mo ṣe rí. Òtún ọlọ́dún púpọ̀. Ọkọ̀ Bùsáyọ̀ ní ajá. Ọmọ táwọn bá níyà oṣó. Àná wa ní ọmọ wa ní ìyẹ́dì méjì. Òtún ọlọ́dún púpọ̀ Jíbọ́lá náwó. Alábí. Jíbọ́lá. Ó ní àwa la ń bẹ nílẹ̀ yìí o. Àwa ló ní, àwa ló ní, àwa ló ní ilé ìfẹ́ sí. Àwa la ń bẹ nílẹ̀ yìí o, bẹ́ẹ̀ lọ sóde orí. Àlàbí Àjíbọ́lá. Ọlọ́wọ́ bòjú pẹ̀lú Bùsáyọ̀mí. Ajá ọmọ bá.
Ọlọ́run ọba ló ń jẹ́ kó yẹ ní ènìyàn kọ́.
Àwọn bàbá Bùsáyọ̀mí. Alábí. Káàbọ̀ láti gbọ̀ngàn ṣe dáadáa lóde.
Àti ó pọ̀ ó Amẹ́ríkà alájú. Gbéra gbéra ajá ńlá. Àbí má gba bẹ̀.
Sábàdàn. Táyé bá ti ń yí Àlàbí sábà bá wọ̀ yí. Ọ̀pọ̀ àgbà láti gún fáìnàlì. Ó ti kúrò ní ìtàjíjọ́. Ìṣọ̀lá aláìsàn ìjẹ́ wá sí. Ọmọ ẹgbẹ́ wọn dàbí ẹ̀jọ̀ ẹ̀dá mi dà dúró lẹ̀. Àwùjọ ní kí wọ́n sá. Táyé bá ti ń yí sábà bá wọ̀ yí. Ọgbà alájà Abíọ́lá Ṣótúndé. Aláṣẹ ọbẹ̀ yìí dùn lórí. Ọbẹ̀ yìí dùn lórí. Ajára ọ̀rọ̀ ọba ti yí. Ọmọ àbáwọn ọba àbá. Ọ̀rọ̀ ó ti kúrò ní ìtàjíjọ́. Ìṣọ̀lá aláìsàn tí ń jẹ́ wá sí i. Ọmọ egun méje bí ẹ̀jọ̀ ẹ bá mi yà wọlé. Òjò ní kí àwọn sá. Ẹ̀yin àgbà, ẹ̀yin àgbà tó bá rí pé a ṣe, ẹ má lè jẹ́ wá sí mi tó ṣòro ọmọ ilẹ̀ ọkọ̀ òwe ìbọn. Ọlọ́run mọ́túnlẹ̀ ọlọ́jà fún tọ́rìtì. Àwọn kọ̀ọ̀kan lọ mọ sínú ẹnjìnìá Abdulrasaq Ṣẹ́túndé, ọkọ̀ alájà Abíọ́lá Ṣẹ́túndé. Alájà bẹ̀yìndùn nílẹ̀ ní. Bàbá àdínì ẹ̀yìn bí Ìjẹ̀ṣà tẹ̀tù voice bàbá Múyìnwá bàbá Yétúndé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.